الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa alihi wa man wala wa taba'a huda ila yawmi nalqahu wa ba'd. Gbólóhùn kan bẹ tá a mọ́ sọ nílẹ̀ Yorùbá tó ṣe pé gbólóhùn náà bùkátà ká pera wa sákìyèsí lé lórí, pàtàkì jùlọ nígbà tí gbólóhùn yìí ti wá di nǹkan tó ṣe pé ń ti ń ṣe àkóbá fún ìgbàgbọ́ àwọn mùsùlùmí òdodo. Ìdí rèé ló fi jẹ́ pé yóò bùkátà sí ká pera wa lákìyèsí. Gbogbo ẹni tó bá wù kóun fẹ́ mẹ́sìn òun níwájú Ọlọ́run Allah subhanahu wa ta'ala, tó sì fẹ́ kí ìmánì òun dúó bó ti yẹ kí ìmánì mùsùlùmí òdodo ti máa dúó. Ǹjẹ́ kí ni gbólóhùn náà? Òun náà ní gbólóhùn tí gbogbo wa náà dé bá láyé tá a ti máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa tó ṣe yípa wá jogún rẹ̀ abana anjad, tí kálukú bá lọ́wọ́ bàbá táwọn náà jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ńlá bàbá wa. Òun náà ní gbólóhùn pé ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ orí. Ẹ̀rí gbólóhùn yìí tá a bá ní ká gbé iṣẹ́ gbẹ kí l'Al-Qur'ani sọ ń pa rẹ̀, a rí i pé ó kọ̀yìn sálùkùránì dégbédégbé ni, tó ṣe pé Al-Qur'ani lọ báyìí, gbólóhùn yìí náà sì lọ báyìí. Al-Qur'ani sọ̀rọ̀ lọ báyìí, gbólóhùn yìí náà sì gba bòmíì. Ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì inú aburú tí wọ́n bẹ lára gbólóhùn yìí ni pé látàrí ìròrí pé ohun gbogbo lọ́wọ́ orí yìí, ó wá ti àwọn ẹlòmíín inú àwọn ọmọ ìyá wa débi pé à ń tún wá ń bá wọn náà nílé ibi tí wọ́n ti ń bọrí, wọ́n sì pera wọn ní mùsùlùmí òdodo. Ǹjẹ́ ròrí yìí ǹjọ́ yẹ ká bá mùsùlùmí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á padà sínú Al-Qur'an. Ǹjẹ́ kí ló wú wa sọ fún wa nínú Suratul Qalam? Ọlọ́run bá wa subhanahu wa ta'ala bá wa sọ̀rọ̀ bẹ̀ pé inna kulla shay'in khalaqnahu biqadar, inna kulla shay'in khalaqnahu biqadar. Ọlọ́run bá wa subhanahu wa ta'ala ó ní inna, dájúdájú àwọn Ọlọ́run ọba, kulla shay'in khalaqnahu, Olúwa ní gbogbo nǹkan pátápátá la dá o, àmọ́ ńgbà tá a dá biqadar, Ọlọ́run la dá pẹ̀lú kádàrá, biqadar, Ọlọ́run la dá lórí kádàrá, biqadar, Ọlọ́run ní gbogbo ń tá a dá kádàrá ní ń bá lọ, kádàrá ní ń bá rí. Èyí la fi mọ̀ yí pé gbólóhùn Ọlọ́run ọba wa yìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba wa yìí, ó ti lòdì sí tí yóò bá gbélẹ̀ ìwí pé ohun gbogbo lọ́wọ́ orí, àbí ká tiẹ̀ wí gan pé gbólóhùn yóò báyìí òun ló lòdì sọ̀rọ̀ tọ́lọ́run ọba wa subhanahu wa ta'ala sọ. Olúwa ní inna kulla shay'in khalaqnahu biqadar, Ọlọ́run ní gbogbo nǹkan àwa dá gbogbo ẹ̀ pẹ̀lú kádàrá. Gbólóhùn tí Yorùbá wá ni pé ohun gbogbo lọ́wọ́ orí. Àṣàtúnṣe gbọ́dọ̀ bá gbólóhùn yìí. Àṣe tó yẹ ká máa sọ ni pé ohun gbogbo lọ́wọ́ kádàrá. Tá a bá ti wá ní ohun gbogbo lọ́wọ́ kádàrá, ohun gbogbo lórí kádàrá, ìtumọ̀ ń tà ń sọ ni pé ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run ọba ló wà. Nítorí pé ń tá ń pè ní kádàrá yìí, òun náà ní tọ́lọ́run ọba kọ, òun náà ní tọ́lọ́run ọba yàn, òun náà ní bọ́lọ́run ọba ti gbé ètò ilé ayé bó ti gbé e kalẹ̀. Èyí olùgbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Ìsìláàmù ńlẹ̀ Yorùbá, ẹja kan ẹja lọ rí gbé, ẹja lọ rí jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja lọ rí gbé omi lákaná. Bàbá ṣe Islam, ẹja àṣekú yanjú. Ìwọ́tọ̀ ọ̀pẹ̀rẹ̀ rẹ̀ mùsùlùmí òdodo, kí là tún wọn bọ̀ níbi tán tí máa ń wẹ̀rí sí? Àmọ́ ńgbà tá a kẹ́lómi ìmọ̀ bẹ́ẹ̀, ẹ ń ṣe bọ́rọ̀ tá a bá ń lẹ̀ náà ni pé ohun gbogbo lọ́wọ́ orí ni. Ọ̀rọ̀ náà ló ti wá látúnṣe yìí o. Ohun gbogbo lọ́wọ́ kádàrá. Bọ́ ọ bá wẹ orí rẹ jù bẹ́ẹ̀ lọ, sọrí kò sí yàtọ̀ láàrin pé ń wẹrí rẹ àbọ̀ ń wẹsẹ̀ rẹ. Tọ́ bá ní ẹ orí mọ̀ láfi mọ́ ń ronú, orí náà mọ̀ lọ́pọlọ wá mọ̀ wá. Ọmọ ìyá mi nínú Islam, sọrí ọkàn rẹ, níjọ́ tọ́kàn rẹ bá ilé ti fẹ́ẹ̀lì, ẹ̀mí rẹ ti lọ yányán, kò tiẹ̀ sí nǹkan kan fún ọmọ nù. Èèyàn máa lè forí gbálẹ̀ kó sì máa ṣe ilé ayé, èèyàn lè bẹ́ lórí kó sì máa ṣe ilé ayé, èèyàn lè ṣèṣe lórí yóò sì tún mọ bá wa lónú ọdún ayé yìí. Àmọ́ sọrí ọkàn tí ń bẹ nínú gbáyà rẹ, ìtọ́ mọ̀ pé yóò mọ̀ tó lágbára ju orí lásán lọ́mọ nù. Bọ́kàn rẹ bá ilé yíwọ́, bó bá ilé daṣẹ́lẹ̀, má jẹ́ ń tọ́ oríire rẹ, ìdẹ̀kùn rẹ, ìgbádùn rẹ, gbogbo ń tọ́ ìpọ́ kójọ láyé, gbogbo ẹ̀ náà ti daṣẹ́lẹ̀ nù. Tọ̀ níjó olówó kù tọ́ wàá máa lọ rí fọ́ ọkàn gẹ́gẹ́ bọ́ ti ní ká tún máa wẹ líló kàn, ṣọ́ọ̀tún máa lọ rí wẹ ọkàn rẹ náà ní gbogbo orú eléyìí a fi ń ṣàlàyé fàṣádù rí eléyìí tá a bá ń lẹ̀ ní. Ọmọ ìyá mi nínú Islam, ohun gbogbo lọ́wọ́ kádàrá.
Ohun gbogbo lọ́wọ́ àyànmọ́, ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run Ọba wa subhanahu wa ta'ala. Má bá wọn lọ bí tí wọ́n ti ń wẹ̀rí mọ́. Kò bá àjá àfáà ló introduce rẹ̀ sí ọ, má bá wọn wẹ̀rí o. Ọlọ́run Ọba rẹ ni ọmọ bọ. Má bá wọn bọ orí, Ọlọ́run Ọba rẹ ni ọmọ sìn. Inna kulla shay'in khalaqnahu biqadar. Olúwa ní gbogbo nǹkan la dá pátápátá pẹ̀lú kádàrá, gbogbo nǹkan la yanjú lórí àyànmọ́. Tó wá gbọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lóòótọ́ ọ̀dọ́mọkùnrin kan là nábì sọ̀rọ̀ yìí fún jọ́nà, àmọ́ o, al-ibratu bi'umumi al-lafzi la bi khususi sabab. Ànábì sọ fọkùnrin náà yìí pé wa'lam, lọ́ọ̀rí mọ̀ o, anna al-umma, pé gbogbo àlè umma pátápátá, èèyàn wọn, àlìjànú wọn, eṣinṣin wọn, tambolo wọn, ajẹ́ wọn, oṣó wọn, bàbá kóra wọn jọ, ala an yanfa'uka bi shay, lórí ipá wọn fẹ́ fi nǹkan kan sí ọ láǹfààní, lam yanfa'uka, Ànábì ní wọn ò lè sí ọ láǹfààní o, illa bi shay'in qad katabahu Allahu lak, àfi tọ́lọ̀ wọn bá ti kọ́ wọn ni. Bàbá tó wá kóra wọn jọ, léèyàn wọn, àlìjànú wọn, bàbá ti lè wó pẹ̀ka tó, ala an yadurruka bi shay, lórí ipá wọn fẹ́ fi nǹkan kan kó nira balẹ̀ ayé rẹ̀, Ànábì ní lam yadurruka, ó ní wọn ò lè ní ọ lára o, illa bi shay'in qad katabahu Allahu alayk, àfi pẹ̀lú nǹkan tọ́lọ́wọ́n ọba ti kọ ìgéǹsì rẹ̀. Ànábì nídìí ni pé rufi'atil aqlam, tákàndá kò kálàmù tá a fi ń kọ kádàrá, tá a fi ń kọ àyànmọ́, tí gbogbo àlámọ̀rí, tí gbogbo nǹkan bẹ lọ́wọ́ rẹ̀. Ànábì ní kálàmù yìí àti gbé òkè, wàjáfà ti suhuf, tákàndá tá a wá kọ gbogbo gbogbo sí, gbogbo àyànmọ́ ìkálukú ti lò ó, ibi akọ́ sí òun náà ti gbẹ. Ohun gbogbo lọ́wọ́ kádàrá rẹ tó ti gbẹ sínú tákàndá rẹ. Bẹ Olúwa rẹ o, Ọlọ́run Ọba rẹ ní ojú òtù àbí Olúwa wa bimannihi wa karamihi wa izzihi wa fadlihi, ó fi ṣe àlékún mímọ́ àti àlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.